Tọ́ bá wá jẹ́ pé ràǹkúnmí ni, kíyàn wádìí, ràǹkúnmí tó wọlé yá gbọdọ̀ pọ́dún 5. Ràǹkúnmí tó wọlé yá ọgbọdọ̀ sí kíní? Kọ̀ bá wá ju 5 lọ, Alhamdulillah. Màálù tó wọlé yá gbọdọ̀ pọ́dún 2. Kẹsí pé wọ́n bí màálù olóṣù 6, màálù olóṣù 1 kọ̀ wọlé yá o. Màálù gbọdọ̀ pé ọdún 2. Ọba ti wá pọ́dún 2, kọ̀ bá jù bẹ́ẹ̀ lọ, ọwọ̀. Ẹ̀rá àwọn ẹran kéékèèké oríṣìí méjì ni. Èyí tó bá jẹ́ àgbò, tó bá jẹ́ kíni? Àgbọ́ ànà tó jágbò, àgbò àtakọ àtabo rẹ̀, abo rẹ̀ ní àgùntàn. Báwọn yíò bá ti pósù 6, ó ti wọlé yá. But àwọn yòókù bí orúkọ nǹkan ewúrẹ́, ṣé ewúrẹ́ yàtọ̀ fágún? Ok, ewúrẹ́ náà ni. Orúkọ, gbogbo àwọn yíò gbọdọ̀ pọ́dún 1. Ó kéré jù, wọ́n gbọdọ̀ pé kíni? Wọ́n gbọdọ̀ pé ọdún 1. Bẹ́ bá ti bí àwọn tó nímọ̀ ń pa rẹ̀, wọ́n sọ. Èyí tí èyàn náà bá ti suspect pé ẹran yìí kéré púpọ̀, kíyàn ó béèrè. Yà, só ti tó, bí ọ̀bá tí tó, kíyàn má fi paléyá o. Bàbá wá rí àwọn ẹran ta wí, tọ́rẹ́ lómi lè ti rẹran kó tó díjọ́ 8 ká sọ kalẹ̀. Ìjọ́ 8, inṣáàlá, ọdún ó ti súnmọ́, àbí? Bọ́yọ́ mú ma kú bí ọ̀la àbọ́tún lánú, àbí? Ok, inṣáàlá, Ọlọ́run ọjà jùgbà náà lọ. Ala kulli hal, ẹni ọba ti gbọ́ nísìn kó gbọ́ kalẹ̀, kọ̀bá àti wá lọ rẹran tí ẹ̀. Ànábì ní ẹ má fi rú ẹran mẹ́rin paléyá. Kí làwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin? Al-arja albayyinu arajuha, ẹran tí ń tiro, ẹran tí ẹsẹ̀ rẹ̀ kan ò lélẹ̀ nú mẹ́rẹ̀ẹ̀rin, àìfi paléyá o. Àkọ́dà ń bí tí wọ́n ti ń gbé bọ̀ láti Kánò ní àwọn yòókù rẹ̀ ti rọ́lù ọlálàáfíà, sí ẹsẹ̀ rẹ̀ kan ò tí tó lẹ̀ mọ́, Ànábì ní a má fi paléyá. Al-arja albayyinu, Ànábì sallallahu alaihi wasallam aláàánú l'Ànábì, Ànábì ní albayyinu arajuha. Èyí tó hàn pé eléyìí ń ṣe kíní? Ń ṣe láńkú láńkú, kìí ṣe pé ìtọ́ sẹ́sẹ̀ ń lọ pé ọyẹ léwò. Olúwọ̀ ọ̀rẹ́ wa ní wàhálà báhùn. Àmọ́ èyí tí ó pé wọn ọ̀sẹ̀sẹ̀ ní wí fún ẹ̀gbá ẹran ìyẹsẹ̀ rẹ̀ o. Albayyinu arajuha. Ẹ̀kejì, al-awra, albayyinu awaruha. Ẹran tó jú rẹ̀ dá. Ẹran tí kíní? Ìmọ̀ ojú kan àbójú méjèèjì dá. Albayyinu àwọ̀ tó sí hàn, kìí ṣe pé ìtọ́ sẹ́sẹ̀ wá ń lọ tán torchlight sí ẹran lójú pé orínà àbí orínà. Èyàn ó ti mọ̀ ńgbà táwọn yòókù bá ń lọ báyìí tó ń lọ báyìí. Àhà, albayyinu àwàrùwà. Min babi aula yìí tójú rẹ̀ tí ẹ̀ fọ́ yányán, àìfi paléyá o. Ó di mélòó? Ẹ̀kẹta, almaridọ̀, ẹran aláàrẹ̀. Gbogbo ọ̀ràn àárẹ̀ tí máa ń bẹ lára ẹran, dépò téyàn ó tún wá kọ́ àárẹ̀ látara ẹran, ṣẹ̀rí ọ̀ràn ò mẹ́yàn bá ti ẹ̀sẹ̀ yíò kódò lè gbẹ̀sẹ̀. Torí pé ó ti sátẹ̀n lónìí páwọn àrùn kan máa tàtàrà ẹran bọ́ sára ọmọ Ànábì Ádámà. Ọlọ́run sì ti kìlọ̀ fún wa, ẹ má pẹran aláàárẹ̀. Gbogbo ẹran táwa náà ràmí ọ̀rọ̀ bẹ́ àbí kí ni wọ́n ń pè? Kò é ṣe dandan, ẹjá gbọ́yé ìbáadà ni. Bọ́ bá ti mọ̀ pọ́lọ́run ọ̀kẹ́ ọlágbára ìtọ́ lálàáfíà sọ́dọọdún mi. Ọba ipá ní ẹ̀sìn ni ò ní pé dandan àfi kí n sápa. Torí náà, ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹrin, al-ajfa allati la tunqi. Ẹran tó pé kìí ṣe pé àárẹ̀, àmọ́ ọlẹ, ìmọ̀ kòró ń jẹjẹ ni, àbí nǹkankan ni, tó pé bá tẹ́gùn bá fẹ́ jù gan, àhà, irú ẹran tó bá rí han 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 ogogo báhùn, àìṣe kíni? Àìfi pa iléyá o. Irú àwọn ẹran mẹ́rẹ̀ẹ̀rin yìí kéyàn ó jìnà sí.